Màmá ní mo fẹ́rẹ̀ já lóríṣiríṣi, turkey àti chicken ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, síkásíká bóbá àti sílfì ẹja tó ti.
Asalaamu aleykum, Afa Abdulrasaq.
Wa aleykum salam, alájà.
Ẹ jọ̀ọ́, ṣáláàjì ti ṣìnù ṣẹ̀dẹ̀ bá mi dúró tì wọ́n dáadáa.
Alájì kọ́, wọn ò jẹ oúnjẹ tí ọmọ ọ̀dọ̀ yín gbé fún wọn o.
Wọn ò jẹun báwo? Kí ló dé?
Mi ò mọ̀ bí alájì ṣe mọ̀ pé kì í ṣe ilé ẹja Mọ́yàṣáò láti lọ ra ẹja tí a fi ṣe oúnjẹ fún wọn lánàá.
Àà, àfà, ẹ̀yin lẹ máa sọ àbí Zainab?
Ẹja tó ti bàjẹ́ kò sí lọ́dọ̀ wa. Ojúlówó oúnjẹ tó ń ṣara lóore. Ọ̀dọ̀ Mọ́yà Ṣáwù Frozen ló ti máa.
Alájà tó súnmọ́ pa wà nínú àwẹ̀, báwo ni mi ò ṣe ní dàmọ́ ìpè kìí ṣe ilé ẹja Mọ́yàṣáò lẹ́tí lọ́ra ẹja tẹ́ fi ṣe ìṣínà yìí? Ṣé yóò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́ja kan wà tó yẹ pé kó lọ lẹ́kọ̀ọ́dọ̀wọ́ ni wọ́n, ẹja tí wọ́n ń ta ò lálàáfíà. Òjíṣẹ́ lọ́hún sì kọ́ wa pé ó yẹ ká jẹ oúnjẹ tó dáa láti lè fi gbàwẹ̀ àbí ṣínú.
Aláàjì, ẹ má bínú, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Àti pé ẹ júwe fún mi dáadáa o, mi mà tí ìmọ̀lẹ̀ ẹja Máyàṣáù yìí. Àfa Abdulrasaq nìkan ló máa ń bá wa rẹja níbẹ̀.
Alájà, mo ti júwe rẹ̀ fún yín rí, mo sọ wípé àgbàrò ni wọ́n wà.
Lóòótọ́ ni o, àgbàrò ni wọ́n wà. Ilé ẹja Mọ́yàṣáò Frozen Food ló ń sọ pé káfíń tó dáa gbàwẹ̀, kásìfín tó dáa ṣínú. Mọ́yàṣáò Frozen Food ní kẹ́ máa bọ̀. Owó àwọn nǹkan tá à ń tà lásìkò àwẹ̀ yìí, àdí owó yìí kù fún gbogbo mùsùlùmí. Ẹ̀yin tẹ̀tí ní lọ́kàn láti lọ sí Kútọ̀nù àbí Àjàṣẹ́, Mọ́yàṣáò ní kẹ́ máa bọ̀. Ẹ kàn sí ọ̀gá àgbà wa, ọ̀gbẹ́ni Toliat Salawudeen, lórí nọ́mbà yìí: 96 74 28 52 àbí 67 35 49 83.
Ó ti wáyé mi báyìí, aláàjì. Ẹ̀ẹ́n, kí la máa ṣe sí ìtòwò àwọn ajú yín yìí? Àbí ṣé kí n bá yín ṣe rice?
Ráìsì ọ̀hún ló máa bá mi sè torí mo fẹ́ kírun.
Mọ́yà Ṣáwù Frozen fún màmá ní. Mo fẹ́rẹ̀ já lóríṣiríṣi. Turkey àti chicken ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Síkásíká bóbá àti sílfì. Ẹja tó ti bàjẹ́ kò sí lọ́dọ̀ wa. Ojúlówó oúnjẹ tó ń ṣara lóore. Ọ̀dọ̀ Mọ́yà Ṣáwù Frozen ló ti máa rí. Abẹ ní opposite Selbẹ̀sẹ̀ Church. Church ìyá àgbọ̀kọ̀ nílùú Pòbẹ́. Pè wá sórí aago kó wá bá wa dòwò pọ̀ o. Owó ẹ̀yà fùnà oníkàbámọ̀ o. Ajá mi túra mo testify sí o. Tèmi ní success àyà àṣàfà o. Mọ́yà Ṣáwù Frozen Food ní bàbá o. Níbi ká tẹja gidi, chicken àti turkey.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.